Bá tàlejò tó wà nínú ẹ̀ bóde, ò ní dàbọ̀dún o. Mo ní àtàlejò nínú ẹ̀ bóde. Mo wí bẹ́ẹ̀ náà.
Adérọ̀mọ́lá.
Balógun ẹlẹ́kùn mẹ́fà.
Dérọ̀mọ́lá.
Ìwọ lọ pa lọ́kọ.
Èmi ni mo wá dúró di ọ̀sẹ̀rọ̀ náà ni.
Ìwọ lọ bójú ayẹyẹ mi jẹ́.
Ọ̀tẹ̀ lọ́kọ rẹ.
Lórí kíni?
Ó kú lónìí.
Kí lèmi àti ẹjọ́ fapọ̀?
Ẹ̀mí rẹ ni ó ṣe kókó sí mi, mo fẹ́ gbà.
Ah!
Mo fẹ́ gẹ̀mí rẹ ní kùtùkùtù. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi Adérọ̀mọ́lá.
Ara àbò ni ọ.
Èmi. Tí ẹ mọ̀tọ̀ lórí làlà.
Èmi alẹ́ ìràwọ̀sùn alẹ́kùnúgbàwọ́gbọ́ ya. Òní ni wọ́n padà nàkú tí wọ́n fi wé tilẹ̀. Tó bá jẹ́ wípé o dúró ojúbà ehoro ni ọ̀dọ̀bẹ̀lẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ilẹ̀.
Kò ní dàpọ̀, èmi ló dojú ìbọn. Orí ẹ̀ burú.
Èmi.
Èdìndí ọ̀ni. Ọyẹ ẹlẹ́kùn mẹ́fà. Ó yá pàtó ọwọ́ rẹ̀, mo fẹ́ rí.
Ẹni tí bọ̀ bá bá lẹ́tẹ̀ rí òní mọ̀ pé wọn ò fi ọ̀sẹ̀ tú. Ẹni tí ọ̀tá bá bá ní ọmọ irúṣẹ́ tí ń ṣe la ọmọ ṣẹ́ tí wọ́n ṣe fún ọ lónìí. Ogun ayé kan ò ní lé títí kó borí ogun ọ̀run. Ìjẹ̀gbọ̀n kan ò ní lé kó borí Olódùmarè. Ó dijọ́ ọrùn yín bá sáré kọjá orúnkún. Ó dijọ́ tẹ́ bá rìn tẹ́ bá rò pinlẹ̀. Ó dijọ́ tí ológìnní bá tó foyún nu rẹ̀ tẹ́ bí alábàáwò kẹ́ tó mú mi. Gbogbo yín pátápátá ẹ lè mú mi o.
Níwọ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó tó bẹ́ẹ̀.
Alẹ́pọ̀ àjàtẹ́ ológin ní èfè kòkòtò lẹ́pọ̀.
Kí ni?
Showing now on Okiki Premium TV.